Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àjọ elétò ìdìbò ilé wa INEC nínú ìgbẹ́jọ́ ẹ̀sùn ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún tí a wà ní inú rẹ̀ yìí, tí Alhaji Atiku Abubakar àti Peter Obi fi ẹ̀sùn kàn pé bí wọ́n ṣe kéde pé ó wọlé ìbò ààrẹ oṣù kejì ọdún yìí ní ọwọ́ kan èrú nínú, ti sọ fún ilé-ẹjọ́ pé kí wọ́n má ṣe gba àwọn ẹ̀rí bíi 360 tí Àtíkù kó wá sí ilé-ẹjọ́ náà. Olóyè Chris Uche tí í ṣe aṣáájú ikọ̀ agbẹjọ́rò fún Àtíkù àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ṣàlàyé fún ilé-ẹjọ́ pé ọwọ́ àwọn ti padà tẹ àwọn èsì ìdìbò ààrẹ èyí táwọn rí lórí ẹ̀rọ ayélujára àjọ elétò ìdìbò INEC. Èsì ìdìbò ààrẹ ìpínlẹ̀ Abia, Bayelsa, Kaduna àti Ògùn wà nínú ìwé tí wọ́n gbé síwájú ilé-ẹjọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún mú ẹ̀rí wá lórí àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ 33 lórílẹ̀-èdè yìí. Àwọn ìpínlẹ̀ mẹ́rin tí wọ́n ní kò sí níbẹ̀ ní Kaduna, Katsina, Kano àti Èkó. Ṣùgbọ́n olórí ikọ̀ agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu, Olóyè Wọlé Ọlánìpẹ̀kun, tako ìwé táwọn PDP gbé sí iwájú ilé-ẹjọ́. Wọ́n ní ó dá àwọn lójú pé bójúbójú wà nínú ẹ̀rí tí wọ́n mú wá, ṣùgbọ́n àwọn kò ní sọ ìdí táwọn fi takò ó báyìí. Wọ́n ní ìpàdé di inú ọ̀rọ̀ ẹjọ́ táwọn yóò kọ́ kẹ́yìn. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.